Tí wọ́n fẹjọ́ sí ẹ ni?
Ṣé ẹ̀ṣẹ̀ ní kí n sọ nǹkan tí mo rí fún yín nígbà tẹ̀sí lé ni?
Tí wọn ò bá fi ẹjọ́ sí ẹ ní last week nílé tí mo rent tí kì í ṣe lé mi, òun dáná, ó fi oúnjẹ sí kitchen, ìyẹn jóná, ó wà ń ta níbi tó ti ń rojọ́. Tí mi ò bá ní sásìkò nǹkan.
Ṣé mi gbọ́dọ̀ sọ nǹkan tí mo rí fún yín nígbà tẹ̀sí lé?
Wọ́n ti get ẹ̀. Èmi náà ti mọ̀ pé mo sì ìyàwó fẹ́. Mo ti sì ìyàwó fẹ́.
Rí bẹ́ẹ̀ ni.
Ah! Mo ti sì ìyàwó fẹ́. Ah!
Yọmí. Yọmí.
Ah ah! Mi ò dé like kí n mọ lóbìnrin o. Mi ò like kí n mọ lóbìnrin. Ah ah! Sígbà tí mo fọ́ o. Mo fọ́ o. Ah ah!